Ọmọ ìdá, gbogbo family ọmọ ìdá, ẹ jẹ́ kí Muyideen lọ ṣàtúnṣe. Èmi wá o gẹ́gẹ́ bí abiyamọ, ẹ jẹ́ kí Muyideen lọ ṣàtúnṣe o. Ẹ má ti Muyideen sí bèbè ẹ̀wọ̀n, ẹ má ti Muyideen síbi tó jẹ́ pé ẹ ti máa dá padà sẹ́sẹ̀ àárọ̀. Ẹ jọ, nítorí ìtọ́lọ́run, ṣe rí tí ẹ bá fẹ́ make owó lórí social media, ọ̀tọ̀ ní kẹ́ ẹ make owó lórí social media. Wọ́n pẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ́ẹ̀fẹ́ báyé Muyideen jẹ́. Èmi bẹ̀ yín for the last time, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kan àwọn fáàmù tó wà lórí social media. Àwọn ẹbí Muyideen, tí Muyideen jẹ́ ọmọ wọn, tí ìgbésí ayé ọmọ wọn tó jẹ lógún, tí ayé ọmọ wọn tó jẹ lógún, àwọn gangan ni kò létí sílẹ̀ kó gbọ́n tí ẹ̀mí sọ fún àwọn ìjọ. Ẹ lọ ṣe àtúnṣe. Ọjọ́ 7 máa pé. Ṣe rí, mo wá ń sọ fún yín for free, ẹ̀yin ibi tẹ́ ẹ fojú sí, tẹ́ ẹ fi ìpè ìbẹ̀lẹ̀ fẹ́ gbà, kò sọ́nà ń bẹ́ o. Kó máa rókì lọ́kàn yín. Ẹ ti mọ plan tẹ́ ẹ ní sílẹ̀. Mo tún wá ń yọ sọ fún yín báyìí, níbi tẹ́ ẹ tẹ pàkúté sí, níbi tẹ́ ẹ fokùn sí, fúnra yín lẹ máa kó sí. Kò sọ́nà ń bẹ́ o. Ẹ lọ gbé ìgbésẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀? Àmọ̀rí ọmọ aláyọ̀, God bless you, my sister. Mo ti rí gbogbo àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ gbé, ẹ ti lulẹ̀ láàrin yẹn. Ẹ má ṣàgídí. Ṣé lọ́rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ má ṣàgídí, ẹ má báyé Muyideen jẹ́. Ṣé rí gbogbo èyí tí Olúṣọlá ń sọ lórí social media yẹn, ẹ gbàgbé ẹ o, ó kàn ń sọ gbogbo ẹ ní o. Ṣé rí ìsìlá ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ìsìlá kò jẹ́ civil, wọ́n bá tó bá àwọn èèyàn ti ẹ̀ ń pè wọ́n bẹ̀bẹ̀ pé kán jọ kán fi civil gbé. Ìsìlá civil case or criminal ló máa fi gbé. Ṣé rí, tó bá jẹ́ pé wọ́n fi civil gbé, wọ́n kàn ní à ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, àbí kò sanwó ìtanràn. Ṣòro ọ̀rọ̀ criminal, tó bá fi criminal gbé for free, ẹ̀yin family Pópóọlá Oyèníkẹ́, ẹ lọ gbáradì, ó máa kàn án. Mi ò ní parọ́ fún yín. Ọ̀rọ̀ pé mo gbàṣírí jáde kan fún yín, eré tẹ bá fẹ́ sá for free, ẹ lọ sá. Ìwọ ló kọ́kọ́ gbé voice note yẹn jáde. Ó dẹ̀ sọ nínú voice note yẹn wípé ó fẹ́ play ẹ̀ tán, wípé torí ọ̀rọ̀ wà nílé ẹjọ́. You are coming to the court, you will come to the court. Ẹ jẹ́ n pé look, you will come to the court. Tó bá eventually fi civil criminal gbé, tó bá fi gbé, you will come to the court with your ẹ̀rí. Ìwọ náà máa gba lọ́ọ̀yà. Àwọn family ẹ̀ náà, gbogbo ilẹ̀ máa kóra yín sábẹ́ ọmọ ọjọ́ 8. Cynthia Lukuran, mo ti ń bẹ̀bẹ̀ báyìí o, mo bá yín sọ lọ́rọ̀ bẹ́ẹ̀. Muyideen, tó bá fẹ́ kán ba yí ẹ jẹ́, wò ó, ìyá alájẹ, ṣèbó sọ pé peacemaker ni, ṣèbó yẹ kó pẹ̀tù sí ọ̀rọ̀ tó wà lẹ̀. Mo ti pẹ̀tù sí látọjọ́ yìí. Voice note tó wà lọ́wọ́ mi, èyí tí ìyá yẹn sọ wípé voice note mẹ́ta ló wà, òun àti kíní kan Almufti Manchester tí wọ́n jọ sọ. Èmi ò sọ̀rọ̀ ọ̀bàjẹ́. Ẹ bá ní kí analyse ẹ̀, máa analyse ẹ̀, play ẹ̀. Àbí ọmọ ni mí, play ẹ̀. Ó ń sọ bí ẹni pé bóyá mo implicate nǹkan kan àbí ọ̀rọ̀ bàbàrà kan wà lára voice note. I dare you, I challenge you, play that three voice notes. Màá wá sọ fún ẹ pé recording èmi àti Mufti Manchester, 21 minutes ó wà lọ́wọ́ mi. Ṣé voice note 3 minutes yẹn, 3 minutes kan, 2 minutes kan ló wà? Mo ní sórí èmi tí mo ró èèyàn tó jẹ́, mo dẹ̀ ṣe sáàfù ni, mo gbé ní break time ni. Bí mo ṣe ń jẹun ni mo ń record ẹ̀, ó ní mo mọ̀ pé òun náà lè máa record mi. So if you are hearing me for free, Madam Olùlẹ̀ Nation, gbogbo voice note ẹ, 3 minutes kọ́, mo kàn rẹ́rìn, 21 minutes ó wà lọ́wọ́ mi. Apart from the voice note tó lájọ exchange pé ìkan mẹ́ta kan tí ẹ̀ márùn wà lọ́wọ́ mi, voice note márùn ni tiẹ̀ wà lọ́wọ́ mi, tí tèmi mẹ́ta. Ṣé wọ́n ní mẹ́ta tí mo send yẹn? Àbí ọmọ ni mí, kò lè àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Èmi ò kì í ṣe olórí burúkú, mi dẹ̀ kì í ṣe ọ̀bàyéjẹ́. Wọ́n á rí pé voice note tí mo gbé jáde yẹn, tí mo sọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, I dare you, I challenge you, tó fi ń pariwo voice note ẹ̀ mẹ́ta ló wà lọ́wọ́ mi, gbé jáde kó analyze ẹ̀, gbé mẹ́tẹ̀ẹ̀ta jáde kó analyze ẹ̀. Mi ò ṣe ìyá àyà, abiyamọ tòótọ́ ni mí. Ṣùgbọ́n I'm telling you for free, mi ò fẹ́ rí anybody ní orí ìkànnì yìí nígbà tọ́rọ̀ bá bumi ráǹkì tán, kíni kan wá pè ìyá alájẹ, ìyá alájẹ ṣe kíni kan. Ẹlẹ́dàá mi á dáa fún gbogbo ẹ̀yin tẹ́ bá wá condemn mi, torí mo wá bẹ̀bẹ̀ ń sìn àwọn family Muyideen ni mo wá bẹ̀. Ẹ lọ bẹ̀ ìyàwó Muyideen for free. Ẹ lọ bá ìyàwó Muyideen, kẹ́ ẹ lọ bẹ̀. Ibi tẹ́ ẹ dẹ tàkúté sí, tẹ́ ẹ fi ìpè bẹ́ẹ̀ lẹ ti fẹ́ gbà mú, ẹ ti lulẹ̀ ń bẹ́ o.
For free. Mo ń yọ sọ fún yín ni o. Tó bá dẹ̀ ti di pọ́rọ̀ ti di kó ti débi tó ti lọ yẹn, kò tí kan tó kàn mí ṣe àwọn pé ẹni tí ọ̀rọ̀ kàn, ibi tó yẹ kẹ́ ẹ lọ, ẹ mọ̀ bẹ̀. Èyí tí Muyideen tó ń pààrà registry, tó ló fẹ́ lọ gba copy ní registry tó ti ṣe ìyàwó, tó fẹ́ lọ ṣe divorce, kò sí ìtí gbogbo ẹ̀, kò sí ìtí mi ò mọ̀. Muyideen àti family àti gbogbo ẹ̀yin ajígini arìngini, gbogbo ẹni mo mọ̀, kẹ́ ẹ lè mọ̀ pé etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Wòmí bó divorce ẹ̀, bó tiẹ̀ ní ṣe mọ́, bó bá tiẹ̀ fún ẹlẹ́yà, you are free. Ṣùgbọ́n mi ò gbàdúrà kó o fẹ̀wọ̀n kó o fi lò gbà. Mi ò fẹ́ kó wá di lọ́la kó máa parọ́ pé à ìyálájẹ́ peace ẹ ṣe wọ́n sọ pé ẹ òun peace maker lòun, ẹ ó yẹ kó máa bí wọ́n make peace ni, ó yẹ kó yanjú ọ̀rọ̀ yìí. Èmi wá bẹ̀ ìtorí tọ́lọ́, èmi ò rò gbogbo tó wà lórí social media tí Olúṣọlá ń sọ àti gbogbo wàhálà tí Oyèníkẹ́ ti dálẹ̀, ẹ púpọ̀ náà Oyèníkẹ́ dálẹ̀ nǹkan kan àti gbogbo àwọn supporters, àwọn ajígini, gbogbo ẹ̀. Ṣùgbọ́n mi ń sọ fún family Muyideen tí ọ̀rọ̀ Muyideen gangan gangan tó jẹ lógún, mo bẹ̀ yín nítorí ìtọ́lọ́run. Ìyàwó tẹ́ ti àbádàn tẹ́ ẹ pè lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ wà, òun ni champion yín o. Gbogbo ibi tẹ́ ẹ dẹ pàkúté sí yẹn, ẹ ti lulẹ̀ ń bẹ́ o, ẹ ti lulẹ̀ ń bẹ́ o. Ọ̀la ló máa pé 7 days. Ẹ jẹ́ kí Muyideen lọ make peace, kó lọ bẹ ìbùkún. Tó bá padà dọjọ́ iwájú, ẹ bá mi kọ́ tiẹ̀ kí anybody má dárúkọ Ìyálájé. Don't, nobody should mention my name wípé à nígbà tí kinní kan ṣe bóyá kó bá wọn ṣe. Ó ní mo ti wá jáde, gbogbo ilẹ̀ tuntun gbọ́ for the last time tí mo tún wá sọ̀rọ̀ àlàáfíà yìí nínú nǹkan tí wọn ò fẹ́ sọ. Voice note tó wà lọ́wọ́ ẹ̀, mo sọ pé I'm a peaceful person, àlàáfíà náà ni mo ní mò ń wá. Ẹ jẹ́ kó play voice note yẹn o. Èmi ò ṣọ̀tá àlàáfíà o. Godmother wọn ní voice note yẹn lọ́wọ́, kó play ẹ̀ jáde kí gbogbo ayé gbọ́ tó wà lọ́wọ́ ẹ̀, ọmọ Nàìjíríà rere, kí gbogbo àgbáyé gbọ́. Mo lémi náà fẹ́ àlàáfíà, mo lépa àlàáfíà. Mo dẹ̀ sọ fún Muyideen nínú voice, mo ní kó sọ fún Muyideen nínú voice note yẹn, ẹlẹ́fẹ́ kán jókòó àlàáfíà, kó tún jókòó, kí sòtì jókòó. Ẹ fẹ́ kí Pásítọ̀ Gabriel ẹni kó wá lọ, kó ṣe lè jókòó pẹ̀lú àwọn aláàláàfà. Mo ní ọ̀rọ̀ pé ẹ fẹ́ kán ṣe kán peace, kán ṣe kán bá wọn ṣe meeting. Mo ní ẹ wò, tó má tiẹ̀ máa jẹ́ kí àlàáfíà ò jọba, òtítọ́ ọ̀rọ̀ gbọ́dọ̀ fi ẹsẹ̀ múlẹ̀. A gbọ́dọ̀ gbọ́ kí Muyideen kó jáde kó sọ òtítọ́ tó wà nídìí ọ̀rọ̀ yìí, nothing but the truth. Play voice note yẹn, godmother wọn. Èyí tí mo sọ nìyẹn, nothing but the truth. Let him come out and say the truth. Tó bá sọ tòótọ́ pé bá ọ̀rọ̀ ṣe rí rèé, àwọn tó ń bínú sí ẹ, inú ọ̀tún ayọ́ pé àsọdùn ní irọ́ ló pamọ́ mi, inú òsì ayọ́ pé àsọdùn ní irọ́ ló pamọ́ mi. Then the situation at hand, you cannot sit down and settle it amicably. That was my advice. Play it. I dare you, godmother, play that voice note. Ibi tí n bá ti sọ̀rọ̀ kan tó ti tako àlàáfíà, gbé jáde. Ìgbà tó ní pé ṣé mo lè represent igun mú Àgbàlá Gabriel, mi ò lè represent igun Àgbàlá Gabriel because I'm not even Àgbàlá Gabriel. Why will I be speaking on his behalf? Amẹ́ríkà lèmi wà, àwọn tọ́rọ̀ kan wà Nàìjíríà, kí n má bá yín pé kí wá pé comrade, kí n má bá comrade kan sọ̀rọ̀. Èmi mọ̀ wípé ó máa send the voice note ẹ̀. Mufti Manchester, mi ò tí ì ráyè tí máa dì pẹ̀lú ẹ̀. Ṣó èmi àti ẹ̀ kì í ṣe lónìí? Àánú ìyàwó ẹ̀ ló dẹ̀ ṣe mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣó èmi àti ìyàwó ẹ̀ kò kí ń ṣe lónìí? Èmi mọ̀ pé o máa gbé voice note yẹn fún Olúṣọlá, torí bó ṣe ń sọ̀tún wọn pé Olúṣọlá gan, Olúṣọlá mọ́mí Olúṣọlá, wọ́n ti tẹ̀nu dáadáa. Wọ́n á tún sọ̀rọ̀ kan Olúṣọlá kan. Bó ṣe ń dárúkọ Olúṣọlá, èmi mọ̀ pé àwọn kan ló rún ẹ ṣẹ́. I'm smarter than you think you. I'm smarter than you think, smarter than you 100 times. Wàá gbọ́ voice note, wọ́n á máa play, wọn á ní ẹgbọ́n ṣé alájẹ ṣé ẹgbẹ́ ẹ̀kọ́ sọ báyìí. Òpònú ló pè mí bíi tiẹ̀ ni, Almufti Manchester. Mi ò ṣòpònú bíi tiẹ̀. Èmi mọ̀ pé wàá lọ fún wọn ní feedback. Then I dare you, ìwọ tó kọ́kọ́ bẹ̀rẹ̀ voice note, mo mọ̀ pé voice note, I'm smarter than you. We were typing, mọ̀ pa and chat ni akọ́ sọ̀rọ̀. Then a bẹ̀rẹ̀ sí sọ wá nígbà pé mo send voice note pé kí n bẹ́ẹ̀ reply pẹ̀lú voice note. Mo smart jù ẹ lọ. Àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Gbogbo conversation 21 minutes mi àti ẹ gbígbé fún wọn tí wọn náà bá record ẹ. Èmi ò kì í ṣèyàn burúkú. Clear kó analyze it, I dare you. Èmi ń sọ fún yín báyìí, gbogbo àgbáyé ń gbọ́ mi, gbogbo yín lẹ̀ ń gbọ́ mi. Mo bẹ̀ yín nítorí tọ́lọ́, ẹ̀yin tí ẹ bá jẹ́ family Muyideen, case tó wà nílẹ̀ kò ní ṣe pẹ̀lú Àgbàlá o. Àgbàlá àti Muyideen, wọ́n ní case ara wọn. Wọ́n lù mí, wọ́n defame character mi, kíní kan kíní kan. Ọ̀tọ̀ ní case eléyìí. Ọ̀rọ̀ case tó wà nílẹ̀ kò pa kì í sọ̀rọ̀ Àgbàlá, láàrin Muyideen àti Ìbùkún ni. So ẹ má ṣì mí gbọ́.
Èyí tó wà láàrin Muyideen àti Ìbùkún yìí, ẹ lọ ṣe àtúnṣe. 7 days máa pé lọ́la. Ó gba lẹ́tà o, kò lè parọ́ pé òun ò gba lẹ́tà. Tí ò gba pásù, ó gbà á. Ẹ má jẹ́ kó parọ́ fún yín. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òbí ẹ̀, lórúkọ Jésù, ẹ ò ní rí dààmú lórí ọmọ. Àbí ọmọ lèmi náà, èmi náà bẹ̀ yìí for the last time. Ẹ lọ ṣàtúnṣe. Tọ́rọ̀ yìí bá ti kọjá, tọ́rọ̀ ìṣe lọ yìí, tó bá ti dé court, kò sí nǹkan kan máa ṣe sí mọ́ o. Ọ̀rọ̀ tó bá ti dé court, àní aláìsẹ̀ mọ́ o, a máa retí ni o. Tọ́rọ̀ bá ti lè dé court, tó ti dọ̀rọ̀ court, kò sí nǹkan tá a fẹ́ sọ mọ́ lé lórí o. Ẹ jẹ́ máa kí máa drive lọ, ká máa sọ̀rọ̀. Tọ́rọ̀ bá ti dé court, kò sí nǹkan tá a lè sọ mọ́ lé lórí o. A kàn máa ṣe kí ni? A máa analyse, ànílé analyse ẹ̀ mọ́, a máa retí ni. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá dé court, tí wọ́n bá fi civil gbé, tí wọ́n bá fi other one gbé tó jẹ́ criminal, tó wá lọ fi crime yẹn gbé, crime Pópóọlá Oyèníkẹ́, crime tó máa fẹ́ tẹ torí wọ wo ọ̀rọ̀ yìí, ibi ẹ̀kọ́ ròbí Muyideen nìkan ni. Ẹni tó kọ́kọ́ pèsè pé Olúṣọlá náà, ṣé Olúṣọlá play lórí ṣú ẹ̀? Ẹni tó kọ́kọ́ gbé tí mo mọ̀ pé bẹ̀rẹ̀ gbogbo èèyàn tó kọ́kọ́ gbọ́, Pópóọlá Oyèníkẹ́, you too go káwọ́ pẹ̀yìn. The thing go kíni, o máa ka bẹ́ẹ̀, o ò lè escape ẹ̀ for free. Ló bá lọ́yẹ̀, kó lọ bèrè lọ́wọ́ lọ́yẹ̀, torí wọ́n ló kọ́kọ́ gbé sórí afẹ́fẹ́, ìwọ ló sọ lórí afẹ́fẹ́, ló lẹ́rìí, ó lẹ́rìí yẹn dẹ̀ wà á dẹ̀ máa wíṣẹ̀ rí yẹn tó wà lọ́wọ́ ẹ̀. A máa wish kó gbẹ́rìí yẹn wá fún wa, ẹ̀rí tó wà lọ́wọ́ ẹ̀ yẹn a máa torí à ń sọ fún yín sí, ẹ máa fi pè bóyá à ń bá yín ṣe ọ̀rọ̀ social media ní ọ̀rọ̀ kíní kan. Èmi wá ń sọ fún yín gẹ́gẹ́ bí abí, mo wá bá yín gẹ́gẹ́ bí abí ọmọ lọ̀rọ̀ tí mo. It is well. Ẹ jẹ́ kí n máa lọ lórí ìkànnì yẹn. Tó bá létí kó gbọ́n tí ẹ̀mí sọ fún àwọn ọ̀dọ́, kò ní ìdì mọ́. Ẹni tó bá létí kó gbọ́, ẹ bá mi pín kápẹ́ Alájẹ tún sọ̀rọ̀ for the last time kó tó pé 7 days. Ọ̀la ló máa pé 7 working days. I am telling you now. Ẹni tó bá létí kó gbọ́n tí ẹ̀mí sọ fún àwọn ọ̀dọ́, ẹ lọ tẹ ọmọ yín fún dáadáa. Ẹ lọ sí ẹ wò agídí kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀. Tó bá fẹ́ ṣe agídí, kó lọ máa la agídí pẹ̀lú Àgbàlá Gabriel. Ṣùgbọ́n lọ́rọ̀ àtọ̀rọ̀ bùkún, ẹ lulẹ̀ finally 100%. Ẹ pẹ́ bèrè tó tọ́rọ̀ bá délẹ̀. Èmi ti ń sọ fún yín báyìí, mò ń yọ sọ fún yín. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ network, torí mo ti drive kúrò bí wifi lé ní torí phone, ó ti rose torí phone mi báyìí. Anytime tó bá ti cut, ó ti cut nìyẹn o. Ọmọ ti sún nìyẹn o, ó ti sún o. Ẹ tó bá fẹ́ pè, kó pé o. Ṣáà lè gbà pé a ṣe lè gbà pé náà. Ẹ tó bá fẹ́ pè wá, kó pè wá o. Ẹ má gbàgbé pé mò ń ta òrí o, shea butter wà o. Mò ń ta òrí o, mo máa post ẹ̀ sórí page mi. Èyí tí skin yín bá tó bá ti damage, tó ti crack, àti àwọn Amẹ́ríkà, a dẹ̀ ń lọ sínú winter and sìn, so a máa need the cream. Òrí yẹn, kò sí complexion tí ò bá mu, skin oríṣiríṣi, ó wà òkè. Èyí tí a bá ti jẹ́ Coke and Fanta náà máa ṣiṣẹ́ fún yín. It's very good. Ó máa jẹ́ skin yín kó máa glow. Òrí ni mò ń lò. Ẹ bèèrè lọ́wọ́ àwọn tó súnmọ́ mi, mi ò parọ́ o. Níwájú Ọlọ́run Ọba májẹ̀mú, mi ń parọ́. Òrí ni mò ń lò. Ẹ bèèrè lọ́wọ́ àwọn èèyàn mi. Òrí ni. Má ti ra òrí báyìí, má ti mix ẹ̀. Mi ṣe kí n ṣe cream bórabóra, mo fi mix ẹ̀ o. Mi ní pè máa polówó cream yẹn lórí afẹ́fẹ́, but tí mo wá máa ń lò yẹn, ìgbà tí mo ti wá rí ètò obìnrin yìí tán ti ń tà yẹn, ìyẹn ni mò ń lò sí mi ìlò tí mo máa ń ṣe fúnra mi yẹn mọ́. But this one is very very good. Ó ní mo ti ń lò ṣe skin mo ṣe rí. Ẹ wá bá ẹ ra òrí, màá post kíní wọn, phone number wọn, màá post òrí yẹn náà. Ẹ má gbàgbé pé a dẹ̀ ń talẹ̀ nílé iṣẹ́ Lanex Homes and Properties. À ń talẹ̀. Ẹni tó bá fẹ́ ra ilẹ̀, kó kàn sí wa nílé iṣẹ́ Lanex Homes and Properties. À ń ta ilẹ̀. Nọ́mbà tẹ̀lé pè wá sí náà ní 09066989877, 09066989877. Lanex Homes and Properties. Ẹ bá wa ra ilẹ̀, ẹ bá wa dòwò pọ̀, kẹ́yìn náà mọ̀ pé rere lóluwa. Èyí tí ẹ bá fẹ́ communicate, ẹ bá fẹ́ contribute, ẹ fẹ́ pè wọlé, ẹ pè sí +1 3. Àwọn èèyàn tiẹ̀ ti ń pè wọlé, ẹ jẹ́ ká gbọ́ pè. Hello. Hello sir, ẹ káàárọ̀ sir.
Ẹ káàsán ní Nàìjíríà lọ́wọ́ ibà ọ̀sán lọ́wọ́.
Tọ́ yes, ọjọ́ kan pẹ̀lú o.
Ẹ wo téèyàn ń sílẹ̀ ti ṣe ẹ̀yà lájẹ̀.
Yes sir.
Ẹ tún lè ṣe ju ẹ lọ gẹ́gẹ́ bí abiyamọ.
Yes sir.
Ogun tó ń jẹun ìdí ni ò tí ì jáwọ́. So àdúrà sí ogun tó ń jà ni ò tí ì jáwọ́. Ò tí ì jáwọ́ ni àánú mi dẹ̀ sí.
Àánú ẹ̀ ṣe mí wà láì.
Sórí ọ̀rọ̀ kóòtù ń sọ̀rọ̀ àárín ẹ̀dẹ́. Ń sọ̀rọ̀ àárín ẹ̀dẹ́. Àdúrà mi ni pé kò lè pẹ́ kó tó yé wọn àti àwọn tí wọ́n tì lẹ́yìn.
Àmín.
Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ.
Ẹ ṣé sir, God bless you sir. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa sir. +1 317 429 7082, that is the number to call in. Tẹ́ bá fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ìkànnì yìí ká tó di palọ̀. Wá friendship mi, mummy Fausat Adéníran Mosúnmọ́lá, I miss you. Mwah. Ṣé wàá mà? Friendship yóò máa tó jọ mẹ́ta. Ṣé wà? Hello. Ẹ káàsán mà.
Mo rò pé Muyideen ní òun ò gba ìwé ní kóòtù.
Ah.
Ṣèbí kí wàá ní gbogbo ìtumọ̀ kan tó sọ?
Àhẹ́ àhẹ́ àhẹ́, bóyá wọ́n rò bí kò yá wa ni.
Ẹ Olúṣọlá tó ń gbè lẹ́yìn ẹ̀, tó ń support ẹ̀, ṣóun náà rí nǹkan tó dánwò ní TikTok lẹ́nu? Tọ́rọ́ lòun ò gbàwé. Àwa tó dẹ̀ ẹ̀ kinní kan gbègèdè bí ẹni pé kinní kan.
Bóyá yóò gbẹ́yẹ, ó sì gbọ́ títí ro ní tiro.
Ẹ gbogbo tó sọ náà ló yá wa náà. Ọlọ́run ò ní jẹ́ kó jáde kó wá bẹ̀bẹ̀.
Ah.
Ọlọ́run ò ní jẹ́ kó jáde. Ẹ̀mí tó gbé tó wọnú ayé ẹ̀yẹ̀, ẹ̀mí burúkú tó wọnú ẹlẹ́dàá Àgbàlá Gabriel ló ṣe tán tó fẹ́ fìyà jẹ. Kò ní jáde kó wá bẹ̀bẹ̀.
Ah, ó ga o.
Kò ní jáde kó wá bẹ̀bẹ̀.
Àánú ẹ̀ ṣe mí o.
Àánú ẹ̀ ò ṣe mí o, tójú àfibí sọ́nà rẹ̀ ní kójú ẹ̀ lórí. Ṣèbá àwọn tó ń tì lẹ́yìn, wọ́n ti promise ẹ̀ pé àwọn máa fún ló tó máa fi ṣe case. Ó yá, tó kọ́kọ́ continue wá bọ́ lọ́n bẹ̀. Gbogbo pàpà kókó tó bẹ̀ dẹ́ sílẹ̀ fúnra wọn náà ló máa kó sí.
Wọ́n tiẹ̀ ti lulẹ̀. Wọ́n lulẹ̀, ṣé ó lulẹ̀, wọ́n ti lulẹ̀ Ọlọ́run. Wọ́n lulẹ̀ finally. À ń tòrí o, tẹ tó bá fẹ́ ròrí lọ́wọ́ wa, à ń ta òrí. Ẹ jẹ́ kí n tẹ̀ wọ́n. Ẹ jẹ́ n wo nọ́mbà olórí yẹn. Ẹ tó bá fẹ́ ra òrí shea butter yẹn tí mò ń polówó yẹn, ẹyọ ìkan wà oní $15, wà oní $10 wà, kò wọ́n for your skin. Kò dìgbà tí skin bá bàjẹ́, àlè wà ń lo òyìnbó kí skin wa máa rí kurukuru, kó máa ṣe rádaràda. Ẹ jẹ́ ká rà á, ká fi repair skin wa àbí ká fi jẹ́ kó glow. Ẹlòmíì, skin ẹlòmíì ti ṣe yamayama, you need something láti make it smooth, kó dẹ̀ rhyme. So ẹ pè wọ́n sí plus, Amẹ́ríkà la wà, kò ní di +1 862 755 0438, 862 755 0438 ní nọ́mbà tẹ́ lè pe ìyá oníṣẹ́ bọ́tà sí. Tó bá jẹ́ pé wá fẹ́ ra ilẹ̀ ni, òun la sọ pé kẹ́ ẹ pè wá sí 09066989877 lórí ọ̀rọ̀ ilẹ̀ nìyẹn. Ọlọ́mọjà lulẹ̀ o. Èmi ti sọ fún yín o, èmi ti ṣe ìwọ̀nba tí mo lè ṣe. Ó ti wà nínú àkọsílẹ̀ lónìí wípé Ìyálájé, mo ṣe ìwọ̀n tí mo lè ṣe. Ẹ jẹ́ kí n wo date òní tí mo sọ̀rọ̀ sílẹ̀ o. Òní ni ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí. Èmi Olúwa fún mi láyọ̀ nínú wàhálà yìí, mo yọ ọwọ́ mi, mo yọ ẹsẹ̀ mi bíi ti ọba Pílátù. Muyideen, ní tó bá fi ojú ara ẹ, tó bá fi ojú ara ẹ kó, you are your own. Tó bá fi ọwọ́ ara ẹ fà, you are your own. Èmi ti sọ̀rọ̀, mo ti jáde wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abẹ́mọ pé kò ṣe àtúnṣe. Peacemaker lèmi wà fún, kí n jẹ́ kàlàáfíà jọba. Mo dẹ̀ ti sọ fún yín, mo ti bẹ̀, mo ti sọ fàlàáfíà, mo ti sọ̀rọ̀ tipẹ́tipẹ́tipẹ́. Àwọn tó dẹ̀ tó wá náà, mo ti jẹ́ kí Mufti Manchester mọ́ o nígbà yẹn o, gbọ́rọ̀ àlàáfíà kó jẹ́ kí ẹ̀ Muyideen kó jáde kó sọ òtítọ́, nothing but the truth. Mi ní kó parọ́ mọ́ rẹ, sọ òtítọ́, say the truth and let the devil be ashamed. O tó bá ní pé o fẹ́ bá ọ̀bẹ nìkan jà, fọwọ́ rẹ gbogbo ara lé nímú. Tó bá lọ fẹ́ bá Àgbàlá Gabriel jà, mo wá wá gbogbo ọ̀nà kan tó bá fẹ́ fi bá jà, kò yẹ kó o tún mú ti ẹlòmíì tó já láìṣẹ̀, kò yẹ kó o mú wọn, kò yẹ kó o mú wọn, kó o mú tẹlòmíì tó jẹ́ aláìṣẹ̀, kó o mú mọ́ ọ̀rọ̀ tó wà lẹ̀, ọ̀rọ̀ ìbáni fífa ẹ ó gbà yóò gbà ó fáyàwó mi sùn kan, ó bá má mú wọn, kó o fèsì ìjà tó fẹ́ jà, kó o fèsì ìjà tó fẹ́ jà squarely. Òní ní ọjọ́ 23 oṣù kẹsàn-án Ọdún 2024 tá a wà nínú rẹ̀ lẹ́yìn ikú Olúwa wa. Ẹ dákun nítorí tọ́lọ́, ẹ bá mi share ẹ̀ kó.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.